Lẹ́yìn ikú gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Olúwarótìmí Akérèdọ́lù tó dẹni ìgbàgbé lọ́jọ́ 27 oṣù kejìlá tá a wà yìí, ó mà ṣe pàtàkì kí gbogbo àwọn èèyàn kí wọ́n lọ mọ̀ wípé kò sí gómìnà ìpínlẹ̀ Ondo àná kan, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ondo tẹ́lẹ̀ táwọn olóyìnbó á pè ní former governor, tí wọ́n dìbò yàn ní ẹ̀jẹ̀ alágbádá tó sì wà láyé mọ́ báyìí o, àfi olóyè Olúṣẹ́gun Mímíkò tó jẹ́ pé òun nìkan ṣoṣo ló kù láyé dásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí. Tí a bá ń wò ó nínú àwọn tí wọ́n ti dìbò yàn, ìyẹn àwọn gómìnà alágbádá ìpínlẹ̀ Ondo, látòrí aṣíwájú ìran Yorùbá ni lẹ́yìn olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyẹn olóyè Michael Ajásin, bàbá náà mà ti dolóògbé, ó ti dolóògbé tipẹ́. Kódà ọdún tí bàbá náà dolóògbé ó ti pẹ́, ó ti kọjá ní nǹkan bí ọdún 1998 ní bàbá náà sí 97 sí 98 ní bàbá náà jáde láyé. Tàbá tó wá wò ó, ẹni tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo ní olóyè Michael Olúmílùà, bàbá náà mà ti jáde láyé. Tàbá wá ń sọ ìpínlẹ̀ Ondo àtijọ́, ìpínlẹ̀ Ondo àsìkò yìí, ìyún ìpínlẹ̀ Ondo tí wọ́n ti yọ Èkìtì kúrò lára ẹ̀ tó dá dúró báyìí látọdún 1999, olóyè Báyọ̀ Adéfarati, bàbá náà mà ti jáde láyé. Tàbá tún wò lẹ́yìn ẹ̀, olóyè Olúṣẹ́gun Àgàgú, bàbá náà òun náà ti jáde láyé o. Ẹlòmíín tó náà tún ṣẹ̀ jáde láyé òun ni Olúwarótìmí Akérèdọ́lù báyìí, tó sì jẹ́ pé gómìnà Olúṣẹ́gun Mímíkò tí gbogbo èèyàn mọ̀ sí Ìrókò, òun nìkan ló kù láyé báyìí o. Ọ̀pọ̀ èèyàn tí wọn kò tí ì mẹ́lẹ̀ tí wọ́n ṣẹ̀ ń gbọ́ ló ṣe ní kàyéfì, tí wọ́n sì ń sọ pé àwọn ará ìpínlẹ̀ Ondo wọ́n nílò láti máa kún fún àdúrà lórí àwọn gómìnà wọn tẹ́lẹ̀ àti àwọn àgbààgbà wọn, nítorí pé iṣẹ́ ńlá làwọn àgbà ń ṣe, àti pé àgbà kan kì í wà lọ́jà kórí ọmọ tuntun kó wọ́.